We didn't know pé its time is already near. Yes. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo wa ṣe máa lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyẹn. Bẹ́ẹ̀ ni lèmi wà bí nísìsiyìí tí wọ́n lọ́wọ́ mi náà nìyẹn. Adé nígbà wà bẹ́ẹ̀, kúkú wà bẹ́ẹ̀, everybody, gbogbo wa pátápátá ta ti mọ bàbá. Tó bá yá, àwa náà wind up, we go, we shall go. Kò sí, nothing can stop it. Àṣẹ ọmọ ẹni ayé bó bá kàn níjẹ̀bọ́ máa sọ pé ẹni ayé kan ṣayé rere, ṣe ayé rere. Tó bá ṣayé rere, àwọn ọmọ tiẹ̀ wọ́n á rí ọmọ àbúrò ẹ̀, ọmọ ẹ̀gbọ́n ẹ̀, wọ́n á pè wọ́n lọ́mọ ìyá, ọmọ ìyá ni wọ́n. But if you don't do it well, olúkúlùkù báyìí ló ṣe máa jẹ́. Your family, family bàbá yín nísìn, gbogbo àwọn àbúrò wọn nísìn, how close are you? Torí there is kini in the kini blood, there is power in the kini o, that blood ó lágbára o, that lineage tó so yín pọ̀ yẹn, kò sí bó ṣe lè rí. So ṣé kó dáa o, that's all I can tell you. Ọ̀rọ̀ náà la máa bá yín sọ, ẹ ṣe kó dáa, á dẹ̀ dáa fún yín lórúkọ Jésù. Well o.
Thank you.
Ṣe dáadáa, even with the church, your relationship with the church and whatever. Ẹ gbé Jésù ga. Ẹ bá gbé fọ́tò àga, Jésù lẹ gbé ga o. Ẹ má fi ìwà yín, ọ̀rọ̀ yín, ẹ má fi tú ìjọ o. Ṣèyí, ẹ má fi tú ìjọ o. Many people have been coming with so many kini this was kini kan, it's not good. Ẹ jẹ́ ká ṣe bí family. We are family, we are all living, and ẹni tó wà níbẹ̀ nísìnyí might not be there tomorrow. With the first power kini nísìnyí, they can move any ZS anytime. So pé èèyàn kan ló wà níbẹ̀, ẹ kò ṣe dáadáa, ó ṣe nǹkan, bàbá òsì tó lọ tó ní, you don't have that opinion. If you hear anybody saying it, correct them, correct them, call them to order pé no, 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 it's not like that. Call them to order, because I know pé the man of God has good intention, I mean, of you at heart, all of you, for your lineage, for everybody, and I believe pé he's still praying for you. I'm telling you this from the bottom of my heart. Don't have good impression, I don't have bad impression about you. If anybody, either your siblings or any friend or whatever, not to pé àwọn máa yìí ni ọ̀fẹ́ jẹ́ kẹrí kan gbà yẹn first time kan bẹ́ẹ̀ yẹn, correct them. Hey, the man is just passing by, he's just a caretaker. He too, he will be accountable. Everybody, including your father. Your father has already accounted for his own. Each and every one of us, including you, because he made effort to ensure pé you are back even before pé you are fully restored. He tried. Àgbàdẹ màmá rí tó ń sọ̀rọ̀ ilé ìgbọ̀ngàn náà, I was asking when you should furnish one of the kini for you kan ní if one of the tenant bá máa kúrò kan jẹ́ kẹwàá bẹ́ẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ bàbá a máa ní nǹkan tó wà tó ń bọ́dà bàbá tí bàbá ò ṣe gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn even before he left. Pé kí ló wà bẹ́ẹ̀, kí ló là ń gbé lọ? Has he not left everything for all of you now? Has left, wọ́n ti parí ìtọ́ máa ṣe. Ibi náà àti rí ibi náà la máa ṣe. So I believe what I've said will wà fún come down. Holy Spirit will minister to you.
Ẹ ṣé, mummy.
All right.
Yes, ma. God bless you.